Praise the Lord. Praise the living Jesus. A fi ọpẹ́ fún Olúwa, ẹni tí ó ṣeun ńlá fún wa. Ọlọ́run tí ó wà nípa tiwa. Bíbélì sọ nínú ìwé Lamentation chapter 3 verse 22 that because of the Lord's great love we are not consumed, for his compassion never fail. Praise the Lord. Nítorí àánú Ọlọ́run, àánú Olúwa ni tí àwa kò parun tán, nítorí ìrònú àánú rẹ̀ kò ní òpin. Ìrònú àánú Ọlọ́run sí wa ni kò ní òpin. Fún títóbi àti àánú Ọlọ́run, fún ìwàláàyè rẹ̀ àti fún ohun tí ó ṣe, fún iṣẹ́ agbára rẹ̀, fún ògo rẹ̀ lórí ayé wa láti January wá títí di àkókò yìí. Ọlọ́run tó dára sí wa, Ọlọ́run tó dára sí ilé wa, Ọlọ́run tó dára sí ẹbí wa, Ọlọ́run tó wà nípa tiwa, Ọlọ́run tí kò jẹ́ kí ogun ayé ó borí wa, Ọlọ́run tí kò jẹ́ kí ogun ọ̀tá ó borí wa, Ọlọ́run tí ò jẹ́ kí a jáde kí a má wọlé padà mọ́, Ọlọ́run tí ò jẹ́ kí a bọ́ sí ọwọ́ ogun, Ọlọ́run tí ò jẹ́ kí ogun ó gbé wa mì. So ẹ jẹ́ kí a dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún Ọlọ́run tó ṣeun ńlá yìí láti inú ọkàn rẹ. Gbé Ọlọ́run àwọn ọlọ́run ga fún iṣẹ́ agbára tó ṣe lórí ayé rẹ. Ìwọ tó mọ̀ pé o rí àánú gbà, dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Sọ pé mo mọ̀ pé mo rí àánú gbà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àánú tí o rí gbà. Ipá rẹ kọ́, agbára rẹ kọ́, kò sóhun tó lè ṣe o. Àánú Ọlọ́run ló dá ọ sí, àánú Ọlọ́run ló pa ọ́ mọ́. Ìwọ rò pé ìrìn àjò láti January títí di September, o rò pé ìrìn àjò kékeré ni? Kì í ṣe ìrìn àjò kékeré rárá. Àánú ló rí gbà. Dúpẹ́ fún àánú tí o rí gbà. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ tí o rí gbà. Ọlọ́run tó pa ilé rẹ mọ́. Ìjì ń jà nínú ayé o. Àwọn tó bá kàn ló ń kan ló mọ̀. Àwọn tí ìjì bá kàn nìkan ló mọ̀. Ọlọ́run tí ò jẹ́ kí ìjì aburú kàn ọ́. Ìjì já àwọn kan, wọn ò rí jẹ, wọn ò rí mu, wọ́n dẹ̀ lọ pokùnso. A ò fi yọ̀ wọ́n o. A fi ń gbórúkọ Ọlọ́run ga ni. Bẹ́ẹ̀ ni aṣọ tí wọ́n ń wọ̀ sára yẹ, ìwọ fúnra rẹ ló ń wọ̀ ọ́ láti January títí di September. Bẹ́ẹ̀ ni ìwọ fúnra rẹ ló ń wọ aṣọ sára rẹ, ò ń wọ̀ sọ́run ara rẹ, ó sì lórí ọ̀fẹ́ láti bọ́ fúnra rẹ padà. Àwọn kan wà tó jẹ́ pé àwọn ló wọ aṣọ yẹn fúnra wọn láàárọ̀, ṣùgbọ́n bíléèdì náà fi yá lára wọn, sísọ̀sì náà fi yá lára wọn lálẹ́, nítorí pé wọ́n involve nínú accident tó lágbára. Bẹ́ẹ̀ ni ó sì mú ẹ̀mí wọn lọ. O ò mọyì ìrìn àjò tí ó ti rìn láti January wá títí wọ September. Tó bá tiẹ̀ náà ò travel, ìrìn àjò tó rìn nínú ilé ńkọ́? Ṣé o ti gbàgbé àwọn tó wà nínú ilé? Bẹ́ẹ̀ ni àwọn tó wà nínú ilé tí aeroplane dẹ̀ já tó dẹ̀ lọ pa wọ́n. So dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìwọ tó bá mọ̀ pé o rí àánú gbà, kọrin láti sọ fún Ọlọ́run pé o ṣé. Mo dúpẹ́ fún ẹ̀yin tí ẹ ń darapọ̀ mọ́ wa. Ẹ share rẹ̀ láti invite àwọn ènìyàn. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ ńlá tó rí gbà. Sọ pé àánú rẹ ló sọ̀rọ̀ lórí ayé mi o. Àánú rẹ ló sọ̀rọ̀ lórí ayé mi o. Òkè wo larọ́ mi lè gùn láláì ṣe pé wọ́n gbé? Ọjà wo la fọ́jú lè tà tó wó lè pé? Àwẹ̀ mi kọ́ o, bẹ́ẹ̀ ni kì í ṣagbára mi. Àánú rẹ ló sọ̀rọ̀ lórí ayé mi o. Àánú rẹ ló sọ̀rọ̀ lórí ilé mi o. Àánú rẹ ló sọ̀rọ̀ lórí ẹbí mi o. Òkè wo larọ́ mi lè gùn láláì ṣe pé wọ́n gbé? Ọjà wo la fọ́jú mi lè tà tówó lè pé? Àwẹ̀ mi kọ́ o, bẹ́ẹ̀ ni kì í ṣagbára mi. Àánú rẹ ló sọ̀rọ̀ lórí ayé mi o. Bí àánú Ọlọ́run bá sọ̀rọ̀ lórí ayé rẹ nítòótọ́, ó yẹ kó lè mọ rírì iṣẹ́ tí Olúwa ṣe lórí ayé rẹ. Ohun kékeré kọ́, láti January títí wọ September, o ò sọ ọmọ nù, o ò sọ aya nù. Àwọn kan ti ní wọ́n ti ní èèyàn ní burial ground. Àwọn kan ti ní ẹbí mọ́ṣúárì. Ọlọ́run tí ò jọ lọ mọ́ṣúárì láti lọ gbòkú ọmọ jáde, o ò lọ mọ́ṣúárì láti gbòkú ọkọ jáde.
O ò lọ mọ́ṣúárì láti gbòkú ẹbí rẹ jáde. So dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run tó fi àánú bọ́ rìnrìn àjò oṣù yìí, tó bọ́ rìnrìn àjò tí ò fi farapa. Ọ̀sán àti òru tó wà nínú oṣù tá a lò kọjá yẹ, ewu ni, ṣùgbọ́n Ọlọ́run ṣàbò lórí rẹ. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ pé Ọlọ́run, ẹ ṣé o. Ó ní mo mọ̀ pé mo rí àánú gbà, torí pé kì í ṣe gbogbo ènìyàn ló máa ń rí àánú gbà. Ìwọ tó rí àánú gbà, dúpẹ́ lọ́wọ́ rẹ̀ pé ó ṣé Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Bó o bá lè dúpẹ́, aláìmoore ni ẹ̀. À dúpẹ́ lọ́wọ́ rẹ̀, Ọlọ́run tó rí bí ó ṣe wà tí ò yọ ọ́ lẹ́nu, Ọlọ́run tó rí bí ó ṣe wà tí ò sì dààmú ẹ. So dúpẹ́ lọ́wọ́ rẹ̀ pé Ọlọ́run, ẹ ṣé o fún àánú tí mo rí gbà lórí ẹbí mi, lórí ará mi. Ọlọ́run tí ò jẹ́ kí n dààmú, Ọlọ́run tí ò jẹ́ ká burú ó kàn mí, Ọlọ́run tí ò jẹ́ kí ayé ó péjọ sí ẹnu ọ̀nà mi láti máa bá mi sunkún, Ọlọ́run tí ò jẹ́ kí búburú ọ̀tá ó ṣẹ mọ́ mi lára. Bíbélì sọ pé ìbá má ṣe pé Olúwa tí ó wà nípa tiwa, kí ni àwa ìbá máa wí? Òótọ́ dẹ̀ ni o. Bí ò bá ṣe pé Ọlọ́run tó wà nípa tiẹ̀, so rówó láti gba security ni? Ṣe bọ́ Ọlọ́run ló sọ ẹ̀ ẹ́? Àwọn tó rówó gba security, ikú á dẹ̀ wọlé, á dẹ̀ mú wọn, á dẹ̀ pa wọ́n. Ìwọ tó wá rówó gba security ńkọ́ láti January wá? Ẹ́ owó àtijẹ gan ò tíì ní. Ẹ́ Ọlọ́run yẹn dẹ̀ pa ọ́ mọ́, kò béèrè nǹkan lọ́wọ́ rẹ ju pé ṣáà dúpẹ́ lọ́wọ́ rẹ pé ó ṣeun lọ. So dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún títóbi agbára ẹ̀ lórí ayé rẹ. Ìwọ tó mọ iṣẹ́ rẹ̀, tó sì mọ títóbi rẹ̀, ìwọ tó mọ ipa rẹ̀ lórí ayé rẹ, dúpẹ́ lọ́wọ́ rẹ̀ pé Ọlọ́run, ẹ ṣé o. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ pé Ọlọ́run, ẹ ṣé o. À kó o tiẹ̀ ń sùn, kó o lóore ọ̀fẹ́ àti jí padà, ó yẹ kó o lè dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kó o lóore ọ̀fẹ́ àti sùn, kó o dẹ̀ jí padà. Àwọn kan sùn tó yẹ pé àwọn fúnra wọn ló tilẹ̀kùn ilé wọn. Bẹ́ẹ̀ ni, wọ́n padà fọ́lẹ̀kùn mọ́ wọn lórí nígbà tí wọ́n rí pé nǹkan ń rùn ládùúgbò. Ẹ́ nígbà tí wọ́n wo ibi tí òórùn ti ń jáde wá, wọ́n rí pé wọ́n ti kú sínú ilé. Wọ́n fi ìpá fọ́lẹ̀kùn yẹn. Ọlọ́run tí ò jẹ́ kí tiẹ̀ ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀, Ọlọ́run tí ò jẹ́ kó rí ẹ ó gbàbọ̀dẹ̀ tọmọ tẹbí tará. So dúpẹ́ lọ́wọ́ rẹ̀ pé Ọlọ́run, ẹ ṣé pé àánú rẹ ló sọ̀rọ̀ lórí ayé mi o. Àánú rẹ ló sọ̀rọ̀ lórí ayé mi o. Òkè wo larọ́ mi lè gùn láláì ṣe pé wọ́n gbé? Ọjà wo la fọ́jú mi lè tà tówó lè pé? Àwẹ̀ mi kọ́ o, bẹ́ẹ̀ ni kì í ṣagbára mi. Àánú rẹ ló sọ̀rọ̀ lórí ayé mi o. Èmi wò, mo wò, èmi wò, mo wò, èmi wò, mo wò yíká, mo rí pọ́pẹ́ yẹ bàbá. Mo fẹ́ kí ìwọ náà wo àyíká ayé rẹ báyìí. Mo fẹ́ kó wo àwọn kan wà tẹ́jọ́ bẹ̀rẹ̀ January, tá a wá wọn tá ò rí wọn mọ́, wọ́n ti kú. Àwọn mìíràn wọ́n gbé wọn pa. À èmi wò, mo wò, ee, èmi wò, mo wò, èmi wò, mo wò yíká, mo rí pọ́pẹ́ yẹ bàbá. Ẹni àjọ sanadà, wọ́n ti kó, wọ́n ti lọ. Ẹni àjọ sòní o, ó lè dọ̀la ká má rí mọ́. Kò gbowó, kò gbòbí, kò gba nǹkan lọ́wọ́ mi kó tó dá mi sí o, ìgbà nǹkan lọ́wọ́ mi. Ẹni àjọ sanadà, wọ́n ti kó, wọ́n ti lọ. Ẹni àjọ sòní o, ó lè dọ̀la ká má rí mọ́. Kò gbowó, kò gbòbí, kò gba nǹkan lọ́wọ́ mi kó tó dá mi sí o, ìgbà nǹkan lọ́wọ́ mi. Tọ́lọ́run bá náà fẹ́ gba nǹkan lọ́wọ́ rẹ̀, kí ló lè fún? Kò sóhun tó lè fún Ọlọ́run. Bẹ́ẹ̀ ni, torí pé tí Olúwa ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àtohun gbogbo tó tẹ̀dó sínú rẹ̀. So the only thing that you can give to God, òun náà ni kó sọ pé Olúwa, ẹ ṣé. Òun náà ni kí o fi ọpẹ́ fún Olúwa. Ó ní ẹ fi ọpẹ́ fún Olúwa nítorí tí ó ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. O rò pé ìrìn àjò láti January títí wọ September, ṣé o rò pé ìrìn àjò kékeré ni? Wo wákàtí tó wà nínú rẹ̀, wo ìṣẹ́jú tó wà nínú rẹ̀, wo ọjọ́ kọ̀ọ̀kan tó wà nínú rẹ̀, wo ọ̀sẹ̀ kọ̀ọ̀kan tó wà nínú rẹ̀ tó fi pé oṣù kínní, oṣù kejì, oṣù kẹta.
Àwọn kan jábọ́ lóṣù kínní yẹ tí wọ́n rí oṣù kejì. Àwọn kan jábọ́ lóṣù kejì yẹ tí wọ́n ò rí oṣù kẹta. Àwọn kan jábọ́ ní oṣù kẹta yẹ tí wọ́n ò rí oṣù kẹrin. À, ìwọ ò dẹ̀ jábọ́. Ọlọ́run ò jẹ́ kí ilé rẹ̀ ó jábọ́. Nínú rẹ̀ ló ti ń gbé orere ṣe. Àtijẹ ò ní ọ́ lára nínú rẹ̀, àti mu ò ní ọ́ lára nínú rẹ̀. À, àwọn kan jáde tí wọn ò wọlé mọ́, tí wọ́n bọ́ sọ́wọ́ agbénipa. Bẹ́ẹ̀ ni wọ́n bọ́ sọ́wọ́ àwọn tí ń fẹ́ ní sowó. Ọlọ́run tí ò jẹ́ kí ayé kí wọ́n gbé ọ pa, Ọlọ́run tí ò jẹ́ kó gun ayé ó borí rẹ̀. Ẹ Bíbélì sọ wípé ó ní ènìyàn bá mórí Ọlọ́run, á dẹ̀ máa fi ọpẹ́ fún Olúwa. Ẹ ohun kan ṣoṣo tó lè fún Ọlọ́run, gbàgbé ìṣòro tó ń là kọjá, gbàgbé ohun tó ń wà nínú rẹ̀ lọ́wọ́lọ́wọ́, fi ọpẹ́ fún Olúwa nítorí iṣẹ́ agbára tó ṣe lórí ayé rẹ̀. Ọkàn tí ò bá lè dúpẹ́ jẹ́ aláìmoore. Ọkàn tó bá ń kùn nítorí ohun tó ń là kọjá lọ́wọ́lọ́wọ́, tí ò wo ohun tí Ọlọ́run ti ṣe sẹ́yìn nínú ayé rẹ̀, ó jẹ́ aláìmoore. Paul asala nínú túbú, nínú ìdààmú tí wọ́n wà, wọ́n wo inú ìdààmú tí wọ́n wà tí wọ́n fi ṣẹ́kẹ́ṣẹkẹ̀ dè wọ́n lọ́wọ́ àti ẹsẹ̀. Wọ́n bẹ̀rẹ̀ sí yin Ọlọ́run àwọn ọlọ́run, wọ́n bẹ̀rẹ̀ sí yin títóbi rẹ̀. Nígbà tí ènìyàn bá ń gbàdúrà, áńgẹ́lì Ọlọ́run á máa sọ̀kalẹ̀ wá. Ṣùgbọ́n nígbà tí ènìyàn bá ń yin Ọlọ́run, Ọlọ́run fúnra rẹ̀ á máa dìde lórí ìtẹ́ láti ṣiṣẹ́ agbára. Ẹ̀rí nígbà tí Jésù dé ẹnu bojì Násárù, níbi tí a tẹ́ Násárù sí òkú ọjọ́ kẹrin, ohun àkọ́kọ́ tí Jésù Olúwa ṣe ni pé Jésù Olúwa dúpẹ́ pé, "Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ nítorí pé o máa ń gbọ́ tèmi ní ìgbà gbogbo." Ẹni tí ó ti kú yẹ, ó dẹ̀ di alààyè. Gbọ́, ohun tó ti pàdánù, ohun tó ti bọ́mọ lọ́wọ́, ohun tí ọ̀tá ti gbà lọ́wọ́ rẹ, agbára ẹ̀yìn lórúkọ Jésù yóò dá padà fún ọ. Nínú ìyìn ni Ọlọ́run ń gbé. Ọkàn tí ò bá lè yin Ọlọ́run, òkú ni. Ọkàn tí ò bá lè yin Ọlọ́run kò sí láàyè mọ́. Bíbélì sọ wípé alààyè ni yóò yin Olúwa. Kọ́ bí a ti yin Ọlọ́run nínú ìrìn àjò ayé rẹ. Kọ́ bí a ti yin Ọlọ́run nínú gbogbo tí o bá là kọjá. Kọ́ bí a ti yin Ọlọ́run. Gbọ́ mi, ohun tó bá wù kó tiẹ̀ ti pàdánù, yin Ọlọ́run pé ò tí ì pàdánù ẹ̀mí rẹ, nítorí pé ìrètí sì wà fún ọ. Kò tí ì jẹ́ òpin fún ọ. Àwọn tó ti kú ní òpin ti dé bá. Gbọ́ mi, torí pé o sì wà lórí ilẹ̀ alààyè, God can still do beyond your expectation. So kọ́ bí a ti ń yin Ọlọ́run àwọn ọlọ́run. Fi ọpẹ́ fún Olúwa tí ó ṣiṣẹ́ agbára nínú ayé rẹ. Ìwọ ò mọ̀ ní ọ̀tá ní ìpinnu o. Ọ̀tá ní ìpinnu lórí ayé rẹ, ṣùgbọ́n Ọlọ́run ló yí ìpinnu yẹn dànù. Ọ̀tá ní ìpinnu. Gbọ́ ohun tí ọ̀tá sọ nínú ìwé Exodus chapter 15 verse 9. Ọ̀tá wípé, "Èmi yóò lépa, èmi yóò bá wọn, èmi yóò pín ìkógun, èmi yóò tẹ́ ìfẹ́kúfẹ̀ẹ́ mi lọ́rùn lára wọn, èmi yóò fa idà mi yọ, ọwọ́ mi ni yóò pa wọ́n run." Ẹ̀rí ṣé orí pé ọ̀tá ní ìpinnu báyẹn? Ọ̀tá ní ìpinnu, ṣùgbọ́n gbọ́, Ọlọ́run tó yí ìpinnu ọ̀tá yẹn padà lórí ayé rẹ̀, ó yẹ kó o lè dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ọlọ́run tó bà májẹ̀mú ọ̀tá jẹ́ lórí ìdílé rẹ̀, ó yẹ kó o lè fi ọpẹ́ fún ẹ. Oríṣiríṣi àìsàn bẹ́ẹ̀ ni ló wà nínú ayé tí a wà lọ́wọ́lọ́wọ́. Ọlọ́run tí ò jẹ́ kí àìsàn kankan ó kọlù ọ́, Ọlọ́run tó rí bí o ṣe wà, ó ní ọba tó rí bí mo ṣe wà tó tún wá ṣàánú mi, ọpẹ́ ògo lèmi mú wá o. Ah, ọpẹ́ ògo lèmi mú wá, ọpẹ́ ògo lèmi mú wá. Ọba tó rí bí mo ṣe wà tó tún wá ṣàánú mi, ọpẹ́ ògo lèmi mú wá o, ọpẹ́ ògo lèmi mú wá, ọpẹ́ ògo lèmi mú wá. Ọba tó rí bí mo ṣe wà tó tún wá ṣàánú mi, ọpẹ́ ògo lèmi mú wá o, ọpẹ́ ògo lèmi mú wá. Sọpẹ́ ògo nìwọ mú wá, ṣé yín ògo nìwọ mú wá? Ọba tó rí bí o ṣe wà tó tún wá ṣàánú rẹ, ọpẹ́ ògo nìwọ mú wá o. Yìn ọba àwọn ọba, yìn alágbára, ẹni tó dá ikú tí kò lè pa, ẹni tí ó ti wà kí ayé ó tó wà, ẹni tó lágbára lórí ẹ̀mí rẹ tí ó sì pa ẹ̀mí rẹ, ẹni tó dá ikú tí kò lè pa, bẹ́ẹ̀ ni ẹni tí kì í sùn, ẹni tí ń jọba lẹ́yìn àti ayérayé wá, Ọlọ́run Ísírẹ́lì, Ọlọ́run tí ń jẹ́ èmi ni, ẹni tí ètò ayé gbogbo wà lọ́wọ́ rẹ̀, ẹni tí ètò ayé rẹ̀ wà lọ́wọ́ rẹ̀. Alágbára tó ń sọ pé bo ló fẹ́ gbégbà, irọ́ ló ń pa. Alágbára tó ní ó ti tán fún ọ, irọ́ ló ń pa. Ẹni tí ètò ayé rẹ̀ wà lọ́wọ́lọ́wọ́ yìí, bẹ́ẹ̀ ni ọwọ́ Ọlọ́run ni ètò ayé rẹ̀ wà.
Ọwọ́ Ọlọ́run ní ìṣerere ayé rẹ wà. Ọwọ́ Ọlọ́run ní ògo ayé rẹ wà. Yìn ọba àwọn ọba, yìn arúgbó ọjọ́, yìn ẹni tí ń jẹ́ èmi ni, yìn ẹni tó wí tó sì rí bẹ́ẹ̀. Bíbélì sọ pé ó ní ta lẹni tó wí tó sì rí bẹ́ẹ̀ nígbà tí Ọlọ́run kò pàṣẹ rẹ̀? So yìn arúgbó ọjọ́, ẹni tí ó lè sọ tí ayé ó dẹ̀ bá bẹ́ẹ̀, ẹni tí ó lè wí tí ó sì ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ẹni tí ó lè pàṣẹ tí ó sì ṣẹni tó lè yí padà. Yìn arúgbó ọjọ́, yìn ọba àwọn ọba, yìn ẹni tó dọ́ sí, yìn ẹni tó kọ́ ọmọ, yìn ẹni tó wà lórí iṣẹ́, yìn ẹni tó wà lórí ìtẹ́, yìn ẹni tí ó ti lo oríṣiríṣi ọba gbó, yìn ẹni tó ti lo oríṣiríṣi president gbó. Bẹ́ẹ̀ ni àìmọye president orílẹ̀-èdè tí Ọlọ́run àwọn ọlọ́run wa ti lò gbó. Bẹ́ẹ̀ ni ẹni tó lágbára lórí iṣẹ́ ewé àti egbò, ẹni tó lágbára lórí iṣẹ́ aláàfáà, ẹni tó lágbára lórí ègún àti èpè, ẹni tó lágbára lórí májẹ̀mú ibi, ẹni tó lágbára lórí ìṣòro ayé rẹ, ẹni tó lágbára lórí ohun tó ń là kọjá. Má wo tó ń là kọjá báyìí. Begin to comment, say thank you, Jesus. Kàn máa yin ọba àwọn ọba, máa yin arúgbó ọjọ́, máa yin ẹni tí ń jẹ́ èmi ni, máa yin ẹni tó gbé ikú mi. Bẹ́ẹ̀ ni, ẹ bá mi kí Jésù pó ṣeun gan. Ẹ bá mi kí Jésù pó ṣeun. Ọba tí ò dójú àdúrà tiwa. Ẹ bá wa kí Jésù pó ṣeun gan. Mo yin ọba ògo yé lórí ìtẹ́ ògo rẹ̀ o. Mo yin ọba ògo yé lórí ìtẹ́ ògo rẹ̀. Ọlọ́run, èmi yìn ọ́, Ọlọ́run alágbára. Mo yin ọba ògo yé lórí ìtẹ́ ògo rẹ̀ o. Mo yin ọba ògo yé. So ti wà níbi tí wọ́n ti ń kí àwọn kábíyèsí, àwọn ọba ayé. Bẹ́ẹ̀ ni, àwọn ọba ayé, so ti wà níbi tí wọ́n ti ń kí wọ́n rí? Ó ti wà níbi tí wọ́n ti ń kí àwọn politician rí tí wọ́n ti ń yìn wọ́n? Aha, bó bá ti wà ń bẹ̀ rí, mo fẹ́ kó o fi àǹfààní yẹn yí padà báyìí. Ẹni tí ń gba ìdọ̀bálẹ̀ politician, bẹ́ẹ̀ ni, ó lọ́ba àwọn ọba. Ẹni tí ń gba ìdọ̀bálẹ̀ àwọn ọba, bẹ́ẹ̀ ni, ẹni tí gbogbo adé orí rẹ̀ ò níye, bẹ́ẹ̀ ni, òní mo ní kó yìn lọ́wọ́lọ́wọ́. Bẹ̀rẹ̀ sí yìn, sọ pé Olúwa ẹ ṣé lórí ayé rẹ. Bẹ́ẹ̀ ni, yìn nítorí ó pé oṣù September tí a wà nínú rẹ̀ yìí, oṣù àlàjá rẹ ni o. Ìdí tó fi ní láti yin Ọlọ́run nìyẹn o, torí pé oṣù September tí a wà nínú rẹ̀ yìí, gbọ́ mi, oṣù tí a ó dá ìkólọ ayé rẹ padà ni. Gbọ́ mi, oṣù September tí a wà nínú rẹ̀ yìí, ó gbàgbọ́, ó gbàgbọ́, sáà ti yin Ọlọ́run, ìdí ayé rẹ ó já nínú oṣù yìí o. Gbọ́ mi, oṣù September tí a wà nínú rẹ̀ yìí, oṣù ẹ̀rí rẹ ni. Gbọ́ mi, nínú oṣù September tí a wà yìí, o ò tún má mú bó rere mọ́. So yin ọba àwọn ọba, ẹni tó lágbára láti wí tí ó sì rí bẹ́ẹ̀. Yin arúgbó ọjọ́, ẹni tó lágbára láti ṣe ohun tó bá tẹnu rẹ̀ jáde. Ó ní ọ̀rọ̀ ohun tó tẹnu jáde, ó ní kí yóò padà sí ọ̀dọ̀ láì ṣiṣẹ́ tí ó rán. So yin Ọlọ́run, fi ọpẹ́ fún Olúwa, yin arúgbó ọjọ́, yin ọba àwọn ọba, yin ẹni tí èmi ni, ẹni tí ó ti wà ní àtètèkọ́ṣe, ẹni tó mú tálíkà látòrí àtìtàn lọ jókòó pẹ̀lú àwọn ọmọ aládé. Yin arúgbó ọjọ́, yin ọba àwọn ọba. Dádì mi, ẹ káàbọ̀. Pastor Peter Adeniyi, mo kí yín, ẹ káàbọ̀ sà. Lórúkọ Jésù, yóò dára fún yín. Ẹ bẹ̀rẹ̀ sí yin Ọlọ́run, ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa, ẹ yin arúgbó ọjọ́, ẹ yin Ọlọ́run tí ń jẹ́ èmi ni, ẹ yin ipá àti agbára rẹ, yìn ẹni tó ní okùn ẹ̀mí rẹ lọ́wọ́ tí ò sì jò já, yìn ẹni tó ní ayé rẹ lọ́wọ́ tí ò sì jẹ́ kí ọ̀tọ̀ ráyè kọlù, yìn ẹni tó dúró tì ọ́ tó sọ ọ̀tọ̀sán tòru. Ó gbọ́ Bíbélì ṣe wí ni, ó ní ẹni tí ń pa Ísírẹ́lì mọ́ kì í sùn. Bẹ́ẹ̀ ni, ẹni tí ń pa Ísírẹ́lì rẹ mọ́ tí ò sùn tí ò sì tògbé. Yìn dáadáa, yìn ọba àwọn ọba, yìn dáadáa, yìn arúgbó ọjọ́, yìn, yìn, yìn Ọlọ́run, yìn Ọlọ́run. Ẹ fi ọpẹ́ fún Olúwa nítorí tí ó ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láé. Ọlọ́run tí ò jẹ́ kí àjàkálẹ̀ àrùn kọlù ọ́, Ọlọ́run tí ò jẹ́ kí ibi ó súnmọ́ ẹlẹ́rẹ̀. Ó ní búburú kan kì yóò ṣubú lù ọ́, ó ní bẹ́ẹ̀ ni àrùn kárùn kì yóò ṣe kíni, kì yóò dìde sí ọ, kì yóò tilẹ̀ jẹ́ tirẹ̀. Ìlérí Ọlọ́run yẹn dẹ̀ ṣẹ mọ́ ẹ lára. Ìwọ tí ìlérí Ọlọ́run ṣẹ mọ́ lára, ìwọ tó rí àánú Ọlọ́run gbà, ó yá, bẹ̀rẹ̀ ṣe yìn. Ìwọ tó mọ̀ pé nítòótọ́ lórí àánú gbà, ìwọ tó mọ̀ pé orí àánú gbà nítòótọ́, má jẹ́ abáramóore jẹ́. Ìwọ tó rí àánú gbà lọ́dọ̀ Ọlọ́run, ó yá, bẹ̀rẹ̀ ṣe yìn. Ó ní mo mọ̀ pé mo ráàánú gbà, mo mọ̀ pé mo ráàánú gbà, mo mọ̀ pé mo ráàánú gbà lọ́dọ̀ àpáta ayérayé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àánú Ọlọ́run tó sọ̀ lórí ayé rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún àánú Ọlọ́run tó sọ̀ lórí ìdílé rẹ̀. Ó ní wọ́n wo ìmọ́lẹ̀ mọ́ wọn, oṣù yóò sì tì wọ́n. Ọlọ́run tí ò jẹ́ kójú ó tì ọ́ Ní ìrìn àjò láti January wá, wẹ̀yìn wò, wẹ̀yìn wò, kó meye obituary tí wọ́n ti lẹ̀ lọ́dún yìí. Mo ní kó wẹ̀yìn wò, kó wòye bojì tí wọ́n ti gbẹ́ lọ́dún yìí. Ah, mo ní kó wẹ̀yìn wò, kó wòye àwọn tó ti tí wọ́n ti tí wọ́n ṣe kíni, tó jẹ́ pé àti January tí wọ́n ti wọ hospital, wọn ò tí ì ráyè jáde báyìí. Ah, mo ní kó wẹ̀yìn wò eye àwọn tí wọ́n ti gbé wọnú ẹ̀wọ̀n, bẹ́ẹ̀ ni tí wọn ò jáde. Ogun àkóbá mú ẹlòmíì wọnú ẹ̀wọ̀n. Ọlọ́run tí ò jẹ́ kó rìrì ó gbàbọ̀dè, Ọlọ́run tí ò jẹ́ kí ìṣẹ̀dá rẹ̀ ó gbàbọ̀dè, ó wá náà ò ní yin Ọlọ́run. Ó jẹ́ yin arúgbó ọjọ́. Má jẹ́ kí Sàtánì ò rọ ọ́ níyè. Yin arúgbó ọjọ́ ni. Gbàgbé ohun tó ń là kọjá lọ́wọ́. Mo ti sọ fún wa lẹ́ẹ̀kan, Paul àti Sílà, inú túbú ni wọ́n wà. Wọ́n fi ìdè dè wọ́n. Wọ́n tilẹ̀ pàṣẹ fún àwọn olùṣọ́ inú túbú yẹn pé kó fi wọ́n sínú inú túbú àjà ilẹ̀. Inú túbú àjà ilẹ̀ ni wọ́n fi wọ́n sí. Èmi ò fẹ́ mọ ibi tí ọ̀tá fi ọ́ pamọ́ sí. Èmi ò fẹ́ mọ ibi tí ogun ayé rẹ fi ọ́ pamọ́ sí. Èmi ò fẹ́ mọ ohun tó ń là kọjá, ṣùgbọ́n mo ní ìgbàgbọ́ pé yin Ọlọ́run ní òwúrọ̀ yìí. Yin Ọlọ́run. Bó bá jẹ́ pé orí àìsàn ló wà, kọ́ bí a ti yin Ọlọ́run lọ́wọ́lọ́wọ́, torí pé ìdè yẹn ń já. Máa yin Ọlọ́run torí pé ogun ayé rẹ̀ ń sọnù báyìí. Bẹ́ẹ̀ ni àwọn ogun tó mọ̀ mọ́ ayé rẹ̀ tó bọ́ wọnú oṣù yìí, ó wà wọn ò tún rí wọn mọ́. Yin arúgbó ọjọ́. Nígbà tí Paul àti Sílà bẹ́ẹ̀ sí yin Ọlọ́run, ah, ìṣẹ̀lẹ̀ lẹ́ṣẹlẹ̀. Hey, ariwo sọ. Bẹ́ẹ̀ ni ariwo sọ bí ìgbà tí òkú tó di alààyè lókè òye ni. Bẹ́ẹ̀ ni ariwo ńlá sọ. Yin arúgbó ọjọ́ torí pé ìṣẹ̀lẹ̀ fẹ́ ṣẹlẹ̀. Ìṣẹ̀lẹ̀ fẹ́ ṣẹlẹ̀. Arúgbó ọjọ́ fẹ́ gba ọ̀dọ̀ rẹ kọjá. Ah, Ọlọ́run àwọn ọlọ́run fẹ́ gba ọ̀dọ̀ rẹ kọjá. Ee, bàbá mi fẹ́ gba ọ̀dọ̀ rẹ kọjá. Ẹ̀mí àwọn wòlíì fẹ́ gba ọ̀dọ̀ rẹ kọjá. Ọlọ́run Ayọ̀délé Babalọ́lá fẹ́ gba ọ̀dọ̀ rẹ kọjá. Ó fẹ́ ṣiṣẹ́ agbára. Bẹ́ẹ̀ ni ó fẹ́ ṣiṣẹ́ agbára. Ó fẹ́ já ìdè ọjọ́ tó ti pẹ́. Ó fẹ́ tú ọ sílẹ̀ kúrò nínú ogun. Bẹ́ẹ̀ ni, kúrò nínú ogun tó bọ́ dìde, kúrò nínú ogun tó bọ́ wáyé, kúrò nínú ogun tó bọ́ rìnrìn àjò. Ah, ó fẹ́ gbọ́ sílẹ̀ lọ́wọ́ ẹ̀mí aṣinikáyé. So dúpẹ́ lọ́wọ́ rẹ̀ pé Olúwa ẹ ṣé. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ pé Olúwa ẹ ṣé. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ pé Olúwa ẹ ṣé. Bẹ́ẹ̀ ni ó fẹ́ ṣiṣẹ́ táyé ní kò ṣeé ṣe mọ́nú ayé rẹ̀. Bẹ́ẹ̀ ni ó fẹ́ yanjú ọ̀rọ̀, bẹ́ẹ̀ ni tí ayé fi da ìrìn àjò rẹ̀ rú. So dúpẹ́ lọ́wọ́ rẹ̀ pé Olúwa ẹ ṣé. Dúpẹ́ lọ́wọ́, sọ pé all the glory must be to the Lord, for he is worthy of our praise. No man on earth should give glory to himself. All the glory must be to the Lord. All the glory must be to the Lord. For he is worthy of our praise. No man on earth should give glory to himself. All the glory must be to the Lord. Dá ògo padà sí ọ̀dọ̀ Ọlọ́run. Gbọ́, Hẹ́rọ́dù tó bá Ọlọ́run du ògo, bẹ́ẹ̀ ni ìdí jẹ́ lójú ẹsẹ̀ ni. Gbogbo tí ń bá Ọlọ́run du ògo ayé rẹ mọ́, gbọ́, bí o ti yin Ọlọ́run, iná kó máa run wọ́n sọnù. Ohunkóhun tó wù kó lè jẹ́, èmi ò fẹ́ mọ ohun tó wù kó jẹ́sẹ̀. Gbogbo tí ń bọ́ du ògo mọ́wọ́, tí ń du ògo Ọlọ́run mọ́wọ́ nínú ayé rẹ, à, ohun tí ń bọ́ Ọlọ́run díje nínú ayé rẹ, à, máa yin Ọlọ́run ni. Bó ti ń yin Ọlọ́run yẹn, lórúkọ Jésù, iná ìparun kó máa jó wọn báyẹn náà. Yes, Lord, iná ìparun kó bẹ̀ sí jó wọn. Gbogbo tí à ó mọ Ọlọ́run ni. À, kí lẹ̀ ń fọ́ Ọlọ́run pé o? Kí lẹ̀ ń fọ́ Ọlọ́run pé o? À, asọ̀rọ̀ sẹ́ni, asọ̀rọ̀ sẹ́ni o. Kí lẹ̀ ń fọ́ Ọlọ́run pé o? Wá ṣe bó ti tó o, wá ṣe bó ti tó. Ọlọ́run ìpè Babalọ́lá, wá ṣe bó ti tó, wá ṣe bó ti tó, wá ṣe bó ti tó. Ọlọ́run ìpè Babalọ́lá, wá ṣe bó ti tó, wá ṣe bó ti tó, wá ṣe bó ti tó. Ọlọ́run ìpè Babalọ́lá, wá ṣe bó ti tó. À, ẹ gbọ́, nínú ìwé Act of Apostle yẹ, chapter 16 verse 25, wọ́n ní ṣùgbọ́n láàrin ọ̀gànjọ́, Paul àti Sílà ń gbàdúrà. Wọ́n ń gbàdúrà, wọ́n ti gbàdúrà gbàdúrà, ìdè yẹn ò já, ogun yẹn ò yanjú. Bẹ́ẹ̀ ni ìdààmú tí wọ́n là kọjá yẹn wà síbẹ̀. Ah, wọ́n kó àwò pé kí ló tó kàn, wọ́n yí sí orin. Bíbélì sọ pé wọ́n sì ń kọrin ìyìn sí Ọlọ́run. Bẹ́ẹ̀ ni wọn ò kọrin ìyìn sí òrìṣà, wọn ò appreciate ogun tó wà nínú ayé wọn, ṣùgbọ́n wọ́n rí Ọlọ́run nínú ayé wọn. Ah, wọ́n rí Ọlọ́run tó ju ogun ayé wọn lọ. Bẹ́ẹ̀ ni nígbà tó bá wà nínú ìṣòro, nígbà tí o bá wà nínú ìlàkọjá kan, tó bẹ̀rẹ̀ sí yin Ọlọ́run, bẹ́ẹ̀ ni Kì í ṣe pé o ò mọ̀ pé ogun wà nú ayé rẹ, ṣùgbọ́n orí Ọlọ́run tó jogun ayé rẹ lọ ni. Orí Ọlọ́run tó lágbára lórí ogun ayé rẹ. Orí Ọlọ́run tí àwọn ọmọ Ísírẹ́lì rí nígbà tí wọ́n dé tí òkun pupa, tí òkun pupa pínyà. Bẹ́ẹ̀ ni, orí Ọlọ́run tó mú àwọn ọmọ Ísírẹ́lì rìn láginjù. Bẹ́ẹ̀ ni, níbi tí ò sí oúnjẹ tí wọ́n dẹ̀ ń jẹ àjẹyó. Bẹ́ẹ̀ ni, nígbà tí o bá ń yin Ọlọ́run, bẹ́ẹ̀ ni, nígbà tí o bá ń yin Ọlọ́run, tó ń yin Ọlọ́run àwọn bàbá wa, bẹ́ẹ̀ ni, ẹni tó mú omi jáde láti inú àpáta, ẹni yẹn ló ń yìn. Bẹ́ẹ̀ ni, kì í ṣe ogun tó wà nú ayé rẹ, ṣùgbọ́n nígbà tó bá ti rí ogun tó wà nú ayé rẹ, òun gbé Sàtánì ga nìyẹn. Òun gbé Sàtánì ga, òun gbé Sàtánì sókè, òun gbé Sàtánì borí Ọlọ́run nìyẹn. Ṣùgbọ́n nígbà tí ó bá yin Ọlọ́run, òun dójú ti Sàtánì, òun rán iná wọnú ayé rẹ̀, ó sì ń mú ogun tó wà nú ayé rẹ̀. Bẹ́ẹ̀ ni, òun fún Ọlọ́run ní àṣẹ láti gbé ogun tó wà nú ayé rẹ̀ mì ni. So Paul àti Sílà, nígbà tí wọ́n wà nínú ìdààmú, nígbà tí wọ́n wà nínú ìnira, nígbà tí wọ́n wà nínú ẹkún, nígbà tí wọ́n wà nínú ìdààmú, tí àwọn ẹbí wọn gan ti sọ ìrètí nù, torí pé inú túbú tí wọ́n fi wọ́n sí, inú túbú tó lágbára ni, kò sí ìrètí àti jáde níbẹ̀, kò sí ìrètí àti kò sí ọ̀nà àbáyọ. Èmi ò mọ tí wọ́n náà wà nínú rẹ̀ báyìí tó o ti rò pé kò sí ọ̀nà àbáyọ fún ọ. Èmi ò mọ tó ń là kọjá, bóyá lórí ọkọ ni, bóyá lórí ọmọ ni, bóyá lórí iṣẹ́ rẹ, bóyá ogun ìdílé ni. Èmi ò mọ tó ń là kọjá, ṣùgbọ́n èyìn tí a ń yin Ọlọ́run lówùrọ̀ yìí yóò fi òpin sí ìdààmú ayé rẹ. Irú ìdààmú tó wù kó wà nú ayé rẹ, èmi gbé Jésù, mo fi iṣẹ́ rán lé lọ́wọ́ nítorí ayé rẹ. Mo fi iṣẹ́ rán Jésù nítorí ọ̀rọ̀ ayé rẹ. Ohunkóhun tó wù kó ń là kọjá, ó ti wọnú oṣù Sẹ̀tẹ́mbà, lórúkọ Jésù, Olúwa kó fi òpin sí lónìí. Paul àti Sílà wọ́n bẹ̀rẹ̀ sí yin Ọlọ́run. Àwọn ẹbí wọn ti sọ ìrètí nù lé wọn lórí pé ohun rere ká lè jáde látàyè wọn wá mọ́ bí. Ìwọ tó ń gbọ́ mi tí ayé ti ròpin pé sóhun rere kan lè tayé rẹ jáde wá, nítorí pé wàá ṣe àmì lórúkọ Jésù, ìdí arónípin láyé rẹ, iná kó já sọnù. Gbogbo májẹ̀mú ènìyàn tó rù ọ̀pin lórí ayé rẹ lónìí, Olúwa kó yí sọnù. Ṣé bóun lọ́lọ́run? Ẹ́ òun lọ́lọ́run, òun sì lálágbára. Àwọn olùṣọ́ dúró ti Paul àti Sílà, wọ́n ṣọ́ wọn. Bẹ́ẹ̀ ni, wọ́n ṣọ́ wọn, wọ́n dúró tì wọ́n kán má bàa jáde kúrò nínú ìdààmú tí wọ́n wà. Gbogbo olùṣọ́ ogun tí a yàn tì ọ́, olùṣọ́ òkùnkùn tó dúró tì ọ́ kó má bàa jáde kúrò nínú ìdààmú tí ó wà, olùṣọ́ òkùnkùn tí a yàn tì ọ́, bóyá láti ilé bàbá rẹ, bóyá láti ilé ìyá rẹ, bóyá níbi tó o ti lọ́kọ, bóyá níbi iṣẹ́ rẹ, mo sọ tẹ́lẹ̀ lónìí, àrá kó bì wọ́n ṣubú. Ohùn ẹni tí ń fagi kédárì Lẹ́bánónì ya, ohùn ẹni tí mú agbo àgbọ̀nrín bí tó sì fi gbó dídí hàn, ó ti fi àṣírí àwọn ọ̀tá rẹ̀ hàn. Olùṣọ́ ogun tí a yàn tì ọ́, ọlọ́pàá òkùnkùn tí a yàn tì ọ́, májẹ̀mú òkùnkùn tí a gbé dìde sí ọ, alágbára tí a yàn tí ayé rẹ kó má bàa rọ́nà lọ, alágbára tí a yàn tí ayé rẹ kó má lè ní ìdààmú, alágbára tí a yàn tí ayé rẹ kí a lè dá ìrìn àjò ayé rẹ rú. Àmín ni kó máa ṣe báyìí lórúkọ Jésù, iná kó gbé wọn mì. Ilẹ̀ tó lẹ́nu tó gbé Kórà, Dátánì àti Àbúrámù mì. Gbogbo tí ọ̀tá ṣe nítorí tirẹ̀, gbogbo tí ọ̀tá ṣe nítorí ọ̀rọ̀ rẹ, gbogbo tí ìkà ènìyàn ṣe, ìrìn àjò tí wọ́n rìn, eré tí wọ́n ti ṣá nítorí kó má bàa ní ayọ̀ ọjọ́ alẹ́, nítorí kó má bàa dìde jẹ́nìyàn, nítorí kó má bàa rọ́nà lọ, nítorí kó má bàa rí olóore, nítorí kó má bàa nísinmi, mo sọ tẹ́lẹ̀ lórúkọ rẹ̀ ọmọogun, mo bá ilẹ̀ sọ̀rọ̀ pẹ̀lú àṣẹ náà lọ́wọ́lọ́wọ́, ó yá kó lẹ́nu kó gbé wọn mì. Paul àti Sílà bẹ̀rẹ̀ sí yin Ọlọ́run. Agbára wà nínú ìyìn, ìtúsílẹ̀ wà nínú ìyìn. Nígbà tí ènìyàn bá yin Ọlọ́run, àánú Ọlọ́run á máa sọ̀kalẹ̀. Àwọn ìgbìmọ̀ ọ̀run á sọ̀kalẹ̀ pẹ̀lú Ọlọ́run ni, wọ́n á sọ̀kalẹ̀ pẹ̀lú ọba àwọn ọba. Bí ẹ bá rí president, tí president bá ń jáde lọ, ẹ̀mẹ̀yẹ entourage tó máa tẹ̀lé. Bí ọba àwọn ọba bá ń jáde ńkọ́, ẹ̀mẹ̀yẹ entourage tó máa tẹ̀lé arúgbó ọjọ́. Bẹ́ẹ̀ ni, gbogbo ìjọba ọ̀run, gbogbo ìgbìmọ̀ ọ̀run á dẹ̀ dìde. Mo gbé ìgbìmọ̀ ọ̀run dìde nítorí ọ̀rọ̀ ayé rẹ̀. Gbọ́, níbi tá a ti dì ọ́, níbi tá a ti dé ìṣeré rẹ, níbi tá a ti dé ògo rẹ, níbi tá a ti dé àyànmọ́ rẹ pẹ̀lú májẹ̀mú ọjọ́ tó ti pẹ́ ti ìdílé bàbá, pẹ̀lú májẹ̀mú ọjọ́ tó ti pẹ́ ti ìdílé ìyá, lónìí nítorí ìgbìmọ̀ ọ̀run dìde, ìdè náà ó yá kó já sọnù. Májẹ̀mú Ọlọ́run kó já ìdè yẹn láyé rẹ. Paul àti Sílà wọ́n bẹ̀rẹ̀ sí yin Ọlọ́run, wọ́n bẹ̀rẹ̀ sí yin Ọlọ́run. Wọn ò wo ti ìṣòro tí wọ́n wà nínú rẹ̀, wọn ò wo ti ìdààmú tí wọ́n wà nínú rẹ̀, wọn ò wo ti ogun tí wọ́n ń là kọjá, wọn ò wo ti àwọn ènìyàn tó ti ẹ̀ ń gàn wọ́n pé ṣe bí wọ́n ń sin Jésù, ṣebí iṣẹ́ ìránṣẹ́ ni wọ́n ń ṣe, wọ́n ṣe wá wọnú ìdè, Jésù dẹ̀ ń wò wọ́n níran. Gbọ́, Gbogbo ọ̀rọ̀ ẹ̀gàn tó dìde sí ọ, lónìí Olúwa yóò pa wọ́n lẹ́nu mọ́. Gbọ́, Ọlọ́run yẹn wà lórí ìtẹ́, Ọlọ́run yẹn wà lórí ìtẹ́. Ó ní mo mọ Ọlọ́run mi o, mo sì máa gbára rẹ̀ o, kò ní gbógo rẹ̀ láyé mi fẹ́ lómìíràn láéláé. Wọ́n bẹ̀rẹ̀ sí wọ́n ń yọ Paul àti Sílà pé ẹ̀hẹ́, ṣe bọ́ Ọlọ́run ni wọ́n ń kéde? Ọlọ́run tí wọ́n ń kéde ẹjọ́ gbà wọ́n, Ọlọ́run tí wọ́n ń yìn lógo yẹn ẹjọ́ gbà wọ́n. Ṣùgbọ́n lójijì ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀. Gbọ́, ìṣẹ̀lẹ̀ agbára tí ó fòpin sí ìdààmú rẹ, ìṣẹ̀lẹ̀ agbára tí ó fòpin sí ìnira rẹ, ìṣẹ̀lẹ̀ agbára tí ó fòpin sí àìrọ́nà lọ rẹ, ìṣẹ̀lẹ̀ agbára tí ó fòpin sí ìdààmú ayé rẹ, lórúkọ Jésù lónìí, ẹ̀mẹ́mọ́ kó fàyè gbà á. Nítorí pé Joseph jẹ́ olódodo, ẹ̀rí wọ́n fi sínú ìdààmú. Nítorí pé Daniel jẹ́ olódodo, wọ́n fi sínú ìdààmú, wọ́n rán, wọ́n gbé ogun dìde sí, wọ́n dìtẹ̀ mọ́. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ọwọ́ Ọlọ́run kan jáde sí, ọwọ́ Ọlọ́run yẹn dẹ̀ yọ ọ́. Gbọ́ mi, mo gbàdúrà kí ogun afiniṣẹ̀sín tó borí rẹ, kí ogun apanilẹ́kún tó ríṣẹ́ ṣe lórí ọ̀rọ̀ rẹ, ọwọ́ Ọlọ́run yóò fà ọ́ jáde. Paul and Silas bẹ̀rẹ̀ sí yin Ọlọ́run, wọ́n bẹ̀rẹ̀ sí yin Ọlọ́run. Wọn ò wo tí ọ̀rọ̀ ẹ̀gàn tí ó dìde sí wọn. Bẹ́ẹ̀ ni, wọn ò wo tí ìdààmú tí wọ́n wà nínú rẹ̀, wọn ò wo tí ṣẹ́kẹ́ṣẹkẹ̀ tó wà lọ́wọ́ wọn àti ṣẹ́kẹ́ṣẹkẹ̀ tó wà lẹ́sẹ̀ wọn. Wọ́n bẹ̀rẹ̀ sí yin Ọlọ́run, wọ́n bẹ̀rẹ̀ sí yin Ọlọ́run, wọ́n dúpẹ́ lọ́wọ́ rẹ̀ torí pé òun ló alágbára ni, torí pé òun nìkan lọ́ba. Wọ́n bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ ọba àwọn ọba. Ṣùgbọ́n lójijì ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀. Gbọ́ mi, verse 26, ó ní lójijì ìṣẹ̀lẹ̀ sì ṣẹlẹ̀, ìṣẹ̀lẹ̀ sì ṣẹ̀. Mo gbàdúrà, lójijì ọ̀nà tó dí mọ́, ó yá kó bẹ̀rẹ̀ sí là. Àṣẹ Ọlọ́run ni, àṣẹ Ọlọ́run ni, àṣẹ Ọlọ́run ni. Lójijì ìkọlù ayé rẹ, ó yá, ẹ̀mẹ́mọ́ kó dá padà. Mo sọ tẹ́lẹ̀ sẹ́, bó bá jẹ́ pé ohun tí ò ṣẹlẹ̀ ni, Bíbélì ò ní sọ. Ọlọ́run sẹ́rí ẹ̀, Bíbélì kì í ṣe ìwé ìtàn lásán. Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ tó tẹnu Ọlọ́run jáde ni àti ìṣẹ̀lẹ̀ agbára tí Ọlọ́run àwọn bàbá wa ṣe, kì í ṣe ìwé àròkọ ìtàn. Lójijì ìṣẹ̀lẹ̀ sì ṣẹlẹ̀. Májẹ̀mú tó mú ìṣẹ̀lẹ̀ òjijì ṣẹlẹ̀ nígbà tí Paul àti Sílà wà nínú túbú, májẹ̀mú yìí ni mo gbé dìde lórí ọ̀rọ̀ ayé rẹ. Ìṣẹ̀lẹ̀ agbára tọ́rọ̀ rẹ nílò tí ó mú kó gbàgbé omijé gbogbo, ìṣẹ̀lẹ̀ agbára tí ọ̀rọ̀ ayé rẹ nílò tí ó mú kó gbàgbé ẹkún àdásun, ìṣẹ̀lẹ̀ agbára tí ọ̀rọ̀ ayé rẹ nílò tí ó mú amúranṣẹ́ ayé rẹ wá, ìṣẹ̀lẹ̀ agbára tí ọ̀rọ̀ rẹ nílò tí ohun tí Olúwa kọ nípa tẹ̀rẹ yóò fi ṣẹ lójijì, Olúwa kó fàyè gba ìṣẹ̀lẹ̀ náà. Bíbélì sọ pé lójijì, lójijì, lójijì ìṣẹ̀lẹ̀ agbára sì ṣẹlẹ̀. Ìṣẹ̀lẹ̀ agbára ṣẹlẹ̀. Kí ni ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀? Àwọn tó ti wà nínú ìdààmú tẹ́lẹ̀, a ṣí ilẹ̀kùn ayọ̀ fún wọn. Gbọ́ mi, gbogbo ẹ̀yin ọkàn tí ẹ wà nínú ìdààmú, gbogbo ẹ̀yin ọkàn tí ẹ wà nínú ìnira, gbogbo ẹ̀yin ọkàn tí ẹ wà nínú àìsàn, èyí tí ẹ lè bá ènìyàn sọ àti èyí tí ẹ lè bá ènìyàn sọ, gbogbo ẹ̀yin ọkàn tí ẹ ní ìbànújẹ́ ọkàn lọ́wọ́lọ́wọ́, mo sọ tẹ́lẹ̀ bí wòlíì Ọlọ́run alààyè pé májẹ̀mú tó mú ìṣẹ̀lẹ̀ òjijì ṣẹlẹ̀ tó ṣí ilẹ̀kùn ayọ̀, bẹ́ẹ̀ ni, fún Paul àti Sílà nínú túbú, lórúkọ Jésù, májẹ̀mú yẹ kó ṣí ilẹ̀kùn ayọ̀ fún yín lójijì. Oṣù yìí, mo ti sọ tẹ́lẹ̀ pé oṣù rẹ ni. Bẹ́ẹ̀ ni, o ò lè mú oṣù yìí jẹ, torí bí aláboyún bá lóyún, tó bá doṣù kẹsàn-án yóò bímọ. Bẹ́ẹ̀ ni, májẹ̀mú tó wà ní ẹni ẹ̀, àṣírí lọ̀rọ̀ Ọlọ́run. Kìkì àwọn tí Ọlọ́run bá ṣí níyè láti máa àṣírí rẹ̀ nìkan ló mọ bẹ́ẹ̀ àti ló májẹ̀mú náà. Bó bá dé oṣù kẹsàn-án, dandan ni, dandan ni, gbogbo ìnira àti ìdààmú yóò dópin. Mo sọ tẹ́lẹ̀, ìrìn àjò oṣù kẹsàn-án ló wáyé. Gbogbo tán pè ní ìnira àtẹ̀yìnwá, gbogbo tán pè ní ìpọ́njú àti ìpọ́njú, gbogbo tán pè ní ìnira àti ìnira, gbogbo tán pè ní òṣì àti ọ̀fọ̀, gbọ́ lónìí, ò tún gbúrò wọn mọ́. Ara kò tù ọ́ lórúkọ Jésù. Mo ní ara kò tù ọ́. Mo sọ tẹ́lẹ̀ lórúkọ náà, mo ní ara sunkúnlé lórí tọ́nà làlẹ́, ohun tó ti gbàwẹ̀lé lórí, bẹ́ẹ̀ ni, tí ò sì túmọ̀, bẹ́ẹ̀ ni, ohun tó ti fúrúgbìn, bẹ́ẹ̀ ni, ẹlòmíà sọ síìdì síbẹ̀, ìṣòro yà wà síbẹ̀. Ohun tó sọ síìdì lé lórí, ohun tó gbàdúrà lé lórí tí ò dayọ̀, gbọ́ lónìí lórúkọ Jésù, a ṣí ilẹ̀kùn ayọ̀ fún ọ lónìí. Gbogbo ilẹ̀kùn rere tí àṣẹ ìdílé tì mọ́, gbogbo ilẹ̀kùn rere tí.
Tí májẹ̀mú ibi ìdílé rẹ tì mọ́, nítorí pé òun yin Ọlọ́run lónìí, lórúkọ Jésù, ọwọ́ Ọlọ́run kó ṣí ilẹ̀kùn náà. Gbọ́, ìkóríta gbogbo tí ọ̀rọ̀ rẹ ti ń gbomijé lójú rẹ. Ah, Ọlọ́run Babalọ́lá kú iṣẹ́ o. Bẹ́ẹ̀ ni, ìkóríta gbogbo tí ọ̀rọ̀ rẹ ti ń gbomijé lójú rẹ, lórúkọ Jésù, lónìí, ìbápàdé tí ó nu omijé yẹn nù, ó yá, máa gbà báyẹn náà. Ah, gbọ́ mi, àṣẹ Ọlọ́run ni pé oṣù 9, lẹ́yìn oṣù 9, obìnrin gbọ́dọ̀ yayọ̀. Bẹ́ẹ̀ ni, ayé gbọ́dọ̀ kí wọn kú oríire. Gbọ́, ìṣẹ̀lẹ̀ oríire lójijì, aṣíwèé rẹ̀ tirẹ̀ kàn. Àní ilẹ̀kùn oríire lórúkọ Jésù, ilẹ̀kùn oríire mi ò rí yìí rí. Bẹ́ẹ̀ ni, ilẹ̀kùn oríire tí ń ṣí tí ayé fi ń bá ní yọ̀. Ìwọ tó ń wáṣẹ́, á ṣí ilẹ̀kùn oríire kan lónìí. Gbọ́ mi, ìwọ tó wà nínú ẹkún kan àbí ìdààmú, ọwọ́ Ọlọ́run kó nu omijé rẹ nù. Ìwọ tí ayé ń dà láàmú ní ìkóríta kan àbí lórí ọ̀rọ̀ kan, gbọ́, lónìí, a tú ọ sílẹ̀. Gbọ́, ó yá, gba òmìnira ní orúkọ Jésù. Ó yá, gba ìtúsílẹ̀ ní orúkọ Jésù. Ó yá, gba ìtúsílẹ̀ ní orúkọ Jésù. Ó yá, gba ìtúsílẹ̀. Iṣẹ́ ègún àti èpè ọjọ́ tó ti pẹ́ nínú ayé rẹ, nínú omi ara àti ẹ̀jẹ̀ rẹ, ní orúkọ Jésù, lọ́wọ́ rẹ, ó yá, gba ìtúsílẹ̀. Gbogbo májẹ̀mú ìdílé, gbogbo májẹ̀mú ìran, gbogbo májẹ̀mú ìbí tó ń da ayé rẹ láàmú, ní orúkọ Jésù, lọ́wọ́ rẹ, ó yá, gba ìtúsílẹ̀. Ogun tó dí ọ̀nà mọ́ tí ò jẹ́ ó débi tó yẹ kó dé, ogun tó dí ọ̀nà mọ́ tí ò jẹ́ kí àwọn tó yẹ kó ràn ọ́ lọ́wọ́ ó rìnà rí ọ, àmì ni kó máa ṣe lórúkọ Jésù. Ó yá, ogun yẹ kó ṣẹ́ wọlẹ̀. Ó ní ọba mi agbógun mi máa lóyún, arógun máa sá o, arógun máa sójó. Ẹ bá mi kí Jésù pé ó kú iṣẹ́. Ìwọ Ọlọ́run tó gbọ́ ti Babalọ́lá o, ìwọ Ọlọ́run tó gbọ́ ti bàbá Jídé o, ìwọ Ọlọ́run tó gbọ́ ti bàbá Àbíyè o, ó yá, torí mi bẹ̀rẹ̀ iṣẹ́ agbára rẹ̀. Mo sọ tẹ́lẹ̀, gbogbo ọkàn tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́, Ọlọ́run tó gbọ́ ti Àpọ́sù Ayọ̀délé Babalọ́lá, Ọlọ́run tó gbọ́ ti David Olànà Babájídé, Ọlọ́run tó gbọ́ ti Samsoni Àkàndẹ́lẹ́dẹ́, látòrí yín yóò bẹ̀rẹ̀ iṣẹ́ agbára, iṣẹ́ agbára tí ó fi Ọlọ́run hàn pé nítòótọ́ Ọlọ́run wà láàyè, iṣẹ́ agbára tí ó kéde wà láàyè Ọlọ́run, iṣẹ́ agbára tí ó pò kìkì títóbi Ọlọ́run, ní orúkọ Jésù, ó yá, kó bẹ̀rẹ̀ nínú ayé rẹ. Paul àti Sílà wà nínú túbú, Paul àti Sílà wà nínú ìdààmú, Paul àti Sílà wà nínú ẹkún. Máa share rẹ̀ bó ti ń darapọ̀ mọ́ wa, máa share rẹ̀, máa share rẹ̀ láti invite àwọn ènìyàn wá. Bẹ́ẹ̀ ni, Paul àti Sílà wà nínú ìdààmú, wọ́n wà ní kòríta tí ayé ti gbàgbé wọn. Bẹ́ẹ̀ ni, àwọn ìjọba kan ti jọba, wọ́n jọba lé wọn lórí, àṣẹ kan ló jáde ló fi wọ́n síbẹ̀. Gbọ́ mi, gbogbo ìjọba, ẹni tó lo agbára tó wà lọ́wọ́ rẹ̀ tó fi ń yọ ọ́ lẹ́nu, ẹni tó lo agbára tó wà lọ́wọ́ rẹ̀, ẹni tó lo ipò tó wà tó fi ń dààmú ìrìn àjò rẹ̀, mo sọ tẹ́lẹ̀ lónìí, Olúwa yóò dìde, yóò lo ipò tirẹ̀. Olúwa yóò dìde, yóò lo agbára tirẹ̀. Irú ẹ̀dá ènìyàn bẹ́ẹ̀, Olúwa yóò bí ṣubú. Bẹ́ẹ̀ ni, gbogbo ẹni tí ń lo ìjọba rẹ̀ láti yọ ọ́ lẹ́nu, ìjọba Ọlọ́run yóò tú ọ sílẹ̀ lọ́wọ́ rẹ̀. Ẹni tí ń lo ìjọba rẹ̀ láti fi ọ́ sínú ìdààmú, ìjọba Ọlọ́run yóò tú ọ sílẹ̀ lọ́wọ́ rẹ̀. Gbọ́ mi, Paul àti Sílà bẹ́ẹ̀ sí yin Ọlọ́run. Bíbélì sọ pé lójijì ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹlẹ̀, ìṣẹ̀lẹ̀ ńlá, ìṣẹ̀lẹ̀ ńlá. Gbọ́ mi, nílé bàbá tá a dì ọ́ mọ́, nílé ìyá rẹ̀ tá a ti fi ìdè dì ọ́, ìṣẹ̀lẹ̀ agbára tí ó tú ọ sílẹ̀ lónìí, ó yá, kó ṣẹlẹ̀ báyìí. Bẹ́ẹ̀ ni, bí òun Olúwa bá lè fa igi kédárì Lẹ́bánónì ya, gbogbo iṣẹ́ ọjọ́ tó ti pẹ́, gbogbo iṣẹ́ òkùnkùn ọjọ́ tó ti pẹ́ tí òjò rọ́nà lọ, gbogbo iṣẹ́ òkùnkùn ọjọ́ tó ti pẹ́ tó sọ di aláìmàdúrà gbà, gbogbo iṣẹ́ òkùnkùn ọjọ́ tó ti pẹ́ tó sọ di aláìmọ̀ṣe níbi lílé ọkọ, níbi iṣẹ́, lọ́nà gbogbo, mo sọ tẹ́lẹ̀ lónìí, ohùn Olúwa tí fagi kédárì Lẹ́bánónì ya, ó yá, kó ba gbogbo rẹ̀ jẹ́. Iṣẹ́ ọ̀tọ̀ ọjọ́ tó ti pẹ́ láyé rẹ, ohun tí a fi òru ṣe lórí ìṣẹ̀dá rẹ tó dá ògo rẹ dúró, ohun tá a fi òru ṣe lórí àyànmọ́ rẹ, bẹ́ẹ̀ ni, tó lé olóore jìnnà sí ọ, Ohun tá a fi òru ṣe lórí ìṣẹ̀dá rẹ tó tilẹ̀kùn rere mọ́, mo sọ tẹ́lẹ̀ lórúkọ Jésù, ó yá lónìí, ẹ̀jẹ̀ Jésù, ó yá kó ba iṣẹ́ yẹn jẹ́. Òru láti bá yẹ ẹlòmíràn jẹ́. Bẹ́ẹ̀ ni, ẹ gbọ́, Paul àti Sálà mọ àkókò tó yẹ. Wọ́n ní lóru ọ̀gànjọ́, Paul àti Sálà dìde, wọ́n dẹ̀ yin Ọlọ́run, wọ́n yin Ọlọ́run, wọ́n yin Ọlọ́run. Ọkàn wọn ṣe déédéé, wọ́n gbàgbé inú ìdààmú tí wọ́n wà, wọ́n gbàgbé inú ogun tí wọ́n wà. Ah, wọ́n yin ọba àwọn ọba, wọ́n yin arúgbó ọjọ́. Ohun tó dára ni kéèyàn máa yin Ọlọ́run. Gbàgbé ìṣòro tó bá wà nínú rẹ̀, gbàgbé ẹkún tó bá ń sun lọ́wọ́lọ́wọ́, máa yin ọba àwọn ọba. Ó ní mo yin ọba ògo yé lórí ìtẹ́ ògo rẹ̀, mo yin ọba ògo yé lórí ìtẹ́ ògo rẹ̀ o. Ọlọ́run, èmi yìn ọ́, Ọlọ́run ayérayé o, mo yin ọba ògo yìí lórí ìtẹ́ ògo rẹ̀ o. Nígbà tí wọ́n yin ọba àwọn ọba, mo gbọ́ ìtàn kan. Wọ́n ní ọba Síjúwadé, Ọ̀ọ̀ni of Ifẹ̀ ní ìgbà yẹn, wọ́n ní Sunny Adé yìn, ó yìn, ó yìn, ó kọrin sí, ó kọrin sí, ó kọrin sí. Wọ́n pe ọtí kan ní ọtí inú ságo. Wọ́n ní kò kọ́ mọ́, àwọn tó bá bá òyìnbó ṣe pọ̀ nìkan ló máa rí, olówó nìkan ló máa ní. Wọ́n ní bàbá sì yọ ọtí inú ságo, ó dẹ̀ jùlù. Ẹ̀rí ènìyàn lórí rẹ̀ wú yẹ o. Ẹ ènìyàn kí ènìyàn orí rẹ̀ wú. Nígbà téèyàn bá wá kí Ọlọ́run ńkọ́? Téèyàn bá kí ọba àwọn ọba, àṣírí nìyẹn tó gbé Dáfídì dìde. Kọ́kọ́rọ́ tó wà lọ́wọ́ Dáfídì nìyẹn tó gun kẹ́kọ̀ọ́ fi borí ẹ̀. Ohun tó wù kó lè máa là kọjá nígbà tó rọrùn, nígbà tí ò rọrùn, máa yin Ọlọ́run, torí pé oṣù yìí, oṣù ìtura rẹ ni. Oṣù yìí, ìwọ tó ti bẹ̀rẹ̀ contract kan, tó bẹ̀rẹ̀ project kan tí ìdádúró ti wà, oṣù yìí ni wàá yanjú ẹ̀, oṣù yìí ni wàá yọrí ẹ̀. Gbọ́ mi, ìwọ tí wọ́n tó sọ pé à kó máa retí ikú, bẹ́ẹ̀ ni, gbọ́ mi, irọ́ ni májẹ̀mú ikú lórí rẹ. Ẹ̀jẹ̀ Jésù fagilé. Bíbélì sọ pé ìwọ kì yóò kú bí kò ṣe yíyè, kó lè máa ròyìn iṣẹ́ Ọlọ́run náà ni. Ẹni tó fẹ́ tí ọ síbojì láì tọ́jọ́ yẹ, Bíbélì sọ pé ẹni bá jẹ ọgbà tútù, ejò ní òsán. Ẹni bá yí òkúta, òkúta ní òye pa. Òun ni ó kọjá sí ibojì. Ó ní á fi ẹ̀mí dípò rẹ, ó ní á fi ènìyàn rọ́pò ẹ̀mí rẹ. Ìlérí Ọlọ́run ni, àṣírí Ọlọ́run ní ènìyàn ò mọ̀ ló mú kí Sàtánì máa pọ́n lójú. Nígbà tí ènìyàn bá ti máa ṣí Ọlọ́run, ó ti tán. Exodus 14:14, ó ní èyí tí Olúwa yóò fún wọn ìjìnlẹ̀ hàn wá. Ohun tí ó bá fi hàn wá, ó wà fún wa àti fún irú ọmọ wa. Àṣírí kan náà ló ń gbọ́ láàárọ̀ yìí. Ohun tó kà sí yẹ, òun náà ni ìyìn. Máa yin Ọlọ́run ní gbogbo ìgbà, máa yin Ọlọ́run ní gbogbo àkókò. Ohun tó fẹ́ dáwọ́lé, yin Ọlọ́run lórí rẹ̀. Ohun tó ti dáwọ́lé, yin Ọlọ́run lórí rẹ̀. Ohun tó expect, yin Ọlọ́run lórí rẹ̀. Ohun tó wò tó ń pọ́ lẹ́kún yẹ, yin Ọlọ́run lórí rẹ̀. Ẹ Paul àti Sarah, wọ́n bẹ̀rẹ̀ sí yin Ọlọ́run. Bíbélì sọ pé lójijì ìṣẹ̀lẹ̀ ńlá sì ṣẹlẹ̀, tó bẹ́ẹ̀ tí ìpìlẹ̀ ilé túbú mì tìtì. Lọ́gán gbogbo ilẹ̀kùn sì ṣí, ìdè gbogbo wọ́n sì tú sílẹ̀. Can you see that? Kí wàá lóhun tó ń bọ̀ lẹ́rù tó lè yin Ọlọ́run? Ẹ́ yin Ọlọ́run ọba àwọn ọba, yin Olúwa àwọn olúwa. Ẹ́ Paul àti Sarah, wọ́n bẹ̀rẹ̀ sí yin Ọlọ́run. Wọ́n gbàgbé ìdè tó wà lọ́wọ́ wọn, wọ́n gbàgbé inú ìdààmú tó wà, wọ́n gbàgbé àìrí jẹ wọn, wọ́n gbàgbé àìrí mu, wọ́n gbàgbé àìrí iṣẹ́, wọ́n gbàgbé àìrọ́nà lọ, wọ́n gbàgbé òṣòro tán wà, wọ́n gbàgbé ayé yìí. Wọ́n darapọ̀ mọ́ àwọn ọ̀run, wọ́n darapọ̀ mọ́ àwọn àgbààgbà tí ń yin Ọlọ́run. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, Bíbélì sọ pé lójijì ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀. Ẹ kí ni ìṣẹ̀lẹ̀ àkọ́kọ́? Ìtúbú túbú tí àwọn ènìyàn ṣe kíni, tí wọ́n tì pa, tí wọ́n fi irin ńlá tì. Bẹ́ẹ̀ ni, ọba àwọn ọba dé. Ẹ̀rí àá, báwo ló ṣe yin Ọlọ́run tọ́lọ́run ó farahàn tó gun ayé rẹ̀ ò ní lọ? Dandan ni ogun ayé rẹ̀ ó lọ. Ẹ Ọlọ́run tó farahàn, ẹni tí òkun rí tó sá, ẹni tí Jordan rí tó padà sẹ́yìn. Bẹ́ẹ̀ ni, Psalm 114, Psalm 114, Psalm 114, ó ní ẹni tí òkun rí tó sá, òkun rí, ẹ̀rù bà á pé ẹni tó ṣẹ̀dá mi rèé. Sórí nígbà tó bá yin Ọlọ́run, Ọlọ́run fúnra rẹ̀ á sọ̀kalẹ̀. Ó ní nígbà tí Ísírẹ́lì jáde kúrò ní Íjíbítì, tí ará ilé Jákọ́bù jáde kúrò nínú àjèjì èdè ènìyàn, Júdà di ibi mímọ́ rẹ̀, Ísírẹ́lì di ìjọba rẹ̀. Òkun rí, ó sì sá. Báwo ni? Gbọ́, ogun ayé rẹ, nígbà tó bá yin Ọlọ́run, Ọlọ́run á sọ̀kalẹ̀. Ogun ayé rẹ bá ti rí Jésù, yóò dẹ̀ sá, yóò sá pé ọba àwọn ọba rèé. Pé ó ní lórí òkè Síónì ìtúsílẹ̀ yóò wà. Ìyẹn pé níwájú Ọlọ́run there shall be deliverance. Ó tẹ̀síwájú, ó ní, and you will possess your possession.
Ìyẹn ni pé ohun tó ti pàdánù, ohun tó tọ́ sí Ọlọ́run yóò dá padà nígbà tó bá yin Ọlọ́run. Kọ́ bí a ti ń yin Ọlọ́run nínú ohun gbogbo tó bá ń là kọjá. Lè sọ pé òkun rí, ó sì sá. Ẹ́ see, there's something that you don't understand. Ṣẹ́ni nígbà tí èèyàn bá ń bá sójà rìnrìn àjò, tí sójà bá wà, ẹ̀rì wọ́n kàn máa kiri, wọ́n máa salute ni, wọ́n máa salute. Ẹ́ mélòó mélòó ńgbà tí Ọlọ́run bá bọ́ rìnrìn àjò? Ẹ́ nígbà tí Ọlọ́run bá bọ́ rìnrìn àjò, ó mẹ́yà àwọn nǹkan tí ó máa tẹríba fún ọ. Ẹ́ nígbà tí sójà bá ń bẹ̀yàn rí ẹ̀rí, tí wọ́n bá fún èèyàn note, bí ọba bá fún èèyàn ní note pé lọ fún lágbájá, ẹ̀rí wọn ó dẹ̀ wọ́n náà rẹ̀. Mélòó mélòó ńgbà tí Ọlọ́run bá fi àmì rẹ̀ sí ọ lára? Ẹ wàá wá kún fún ojú rere Ọlọ́run, wàá wá kún fún ìrànlọ́wọ́ Ọlọ́run. Ẹ gbogbo ayé wà ṣe kìnnì. Ah, mo fẹ́ gbàdúrà fẹ́ni tí ó ṣàmì, mo fẹ́ gbàdúrà fẹ́ni tí ó ṣàmì. Oṣù Sẹ̀tẹ́mbà tí ó wà yìí, àmì tí gbogbo ènìyàn rí tí wọ́n dìde láti ràn lọ́wọ́, àmì ẹ lọ ràn án lọ́wọ́, àmì ẹ lọ ṣàánú fún, àmì ẹ lọ ṣe rere fún, ní orúkọ Jésù, Olúwa kó fi sí ọ lára. Bíbélì sọ pé àmì wọ̀nyí ni ó máa bá àwọn tí ó gbàgbọ́ lọ. Ẹ̀yin tí ẹ bá gbàgbọ́ ni o, ẹ̀yin tí ẹ bá gbàgbọ́. Mo sọ tẹ́lẹ̀, àmì ẹ ràn lọ́wọ́, àmì ẹ fòpin sí ìdààmú rẹ̀, àmì ẹ fò ogun jáde kúrò nú ayé rẹ̀, àmì kó ní ìsinmi, àmì kí àlàáfíà ò dé, àmì kí àìsàn ó lọ, àmì kí ikú ó padà lẹ́yìn rẹ̀, àmì kó rọ̀nà lọ, àmì kó ríṣẹ́ gidi, àmì kó lọ́mọ, ní orúkọ Jésù. Àmì ìṣelógo yìí, Olúwa kó fi sí ọ lára. Ẹ rí bí politician bá endorse lẹ́tà kan, inú àwọn ènìyàn ó máa dùn. Ah, Olúwa kó endorse ayé rẹ báyìí fún ìṣerere tó tọ́ sí, fún ìrànlọ́wọ́ tó tọ́ sí, fún ìgbédìde tó tọ́ sí. Ẹ̀mí Mímọ́ kó endorse ayé rẹ. Bẹ́ẹ̀ ni, èmi ti gbé fáìlì ayé rẹ lọ síwájú Ọlọ́run. Àmì ni kó máa ṣe báyìí, àmì ni kó máa ṣe. Gbọ́ mi, ohun rere tí ayé rẹ tọ́ sísẹ̀, gbọ́ mi, tí ọ̀tá ń dí lọ́wọ́ torí pé òǹtẹ̀ ẹ̀mí mọ́ ti lù ú báyìí, ó yá, lọ máa ṣe rere náà ní orúkọ Jésù. Ó yá, lọ máa ṣe rere náà ní orúkọ Jésù. Ó yá, lọ máa ṣe rere náà lóṣù tí a wà yìí. Olúwa kó kọjú sí ọ, kó ṣe ọ lóore. Bẹ́ẹ̀ ni, ẹ̀mí mọ́ kó kọjú sí ọ, kó ṣe ọ lóore. Gbọ́ mi, kọjá òye rẹ, kọjá ọgbọ́n rẹ, kọjá ìrànlọ́wọ́ tó o nílò, ẹ̀mí mọ́ kó dìde fún ọ, ẹ̀mí mọ́ kó jáde sí ọ. Ó ní ẹ darapọ̀ mọ́ mi, ẹ̀mí mímọ́ o, ẹ wá bá mi rìnrìn àjò yìí, ẹ darapọ̀ mọ́ mi. Ẹ̀mí mọ́ kó darapọ̀ mọ́ ọ nínú oṣù yìí, lọ rí ìrànlọ́wọ́ gbà. Àánú tó ò rí gbà rí lóṣù yìí, ó yá, lọ rí i gbà. Ìrànlọ́wọ́ tó ò rí gbà rí lóṣù yìí, ó yá, lọ rí ìrànlọ́wọ́ náà gbà. Orí ọ̀fẹ́ tó ò rí gbà rí, ó yá, lọ rí orí ọ̀fẹ́ náà gbà. Gbogbo tó jẹ́ ẹkún ayé rẹ, ẹ̀mí mímọ́ nu omijé yẹn nù. A fòpin sí ìdààmú ayé rẹ, a fòpin sí ìnira ayé rẹ, ọ̀nà ńlá fún ọ. Ju gbogbo rẹ lọ, bẹ̀rù Ọlọ́run nínú ìrìn àjò rẹ. Bẹ̀rù Ọlọ́run, pa òfin rẹ̀ mọ́. Ẹ òpin ayé ti dé tán o. Ronú pìwàdà kúrò nínú iṣẹ́ ibi tó bá wà lọ́wọ́ rẹ. Ronú pìwàdà. Ìgbé ayé tó gbé láìran ọmọ ẹnìkejì lọ́wọ́, asán ni. Kọ́ bí a ti yin Ọlọ́run, ṣùgbọ́n bí o ti yin Ọlọ́run yẹ, máa fi ìbẹ̀rù Ọlọ́run kún ìrìn àjò ayé rẹ. Ayé wà ní ipò tí ayé wà yìí nítorí pé kò sí ìbẹ̀rù Ọlọ́run mọ́. So máa yin Ọlọ́run. Bó ti yin Ọlọ́run yẹ, bẹ̀rẹ̀ sí fi ìbẹ̀rù Ọlọ́run kún ìrìn àjò rẹ. Jẹ́ kí ìbẹ̀rù Ọlọ́run kí ó wà nínú gbogbo tí o bá ń ṣe. Ẹ bíbá tọmọ ẹnìkejì jẹ́, iye ò túmọ̀ sí pé kí wọn náà ga. Ẹ so máa yin Ọlọ́run. Bó wá ṣe wá yin Ọlọ́run yẹ, mo bẹ̀ ọ́ lórúkọ Ọlọ́run, fi ìbẹ̀rù Ọlọ́run kún ìrìn àjò rẹ. Òpin ayé ti dé tán. Nígbà tó bá sọ ayérayé nù, bó ló ti fẹ́, bó kí ló fẹ́ fi ṣe pàṣípàrọ̀ ẹ̀mí rẹ? Bíbélì sọ pé ẹ tètè kọ́kọ́ wá ìjọba Ọlọ́run náà. Ó ní àwọn tó kọ àfikún ni ó jẹ́. Ẹ ṣé o ti di àtúnbí ní tòótọ́? Èrè kí ni fún ènìyàn tó jèrè gbogbo ayé yìí tán tó sọ ẹ̀mí rẹ̀ nù? Bíbélì sọ pé kí ni yóò fi ṣe pàṣípàrọ̀? Ohun gbogbo tó ń wá, ohun gbogbo tí mò ń wá, ohun gbogbo tó ń lé káàkiri láyé yìí, asán ni, yóò bá ayé lọ. Ìdílé ẹni Bíbélì fi sọ pé ẹ má ṣe fẹ́ ayé tàbí ohun tó wà nínú rẹ̀. Ó nítorí pé ayé yóò kọjá lọ àti ìfẹ́kúfẹ̀ẹ́ inú rẹ̀. Mo bẹ̀ ọ́ lórúkọ Ọlọ́run, fi ayé rẹ fún Jésù, fi ayé rẹ fún ọba àwọn ọba. Jẹ́ kí Ọlọ́run ó jọba nú ayé rẹ. Ẹ̀rí bí mọ́tò bá bàjẹ́, èyí ó gbé lọ sọ́dọ̀ mẹkáníìkì. Bó bá rẹ ènìyàn, yóò kọjá lọ sọ́dọ̀ dókítọ̀. Ṣùgbọ́n bí ènìyàn bá sọ ìjọba ọ̀run nù, kò sí àtúnṣe mọ́ o. Bó ló ti fẹ́ lu ayérayé rẹ?
Báwo ló ṣe fẹ́ kí ìgbẹ̀yìn rẹ ó rí? Ayé yìí ni wàá ti ṣiṣẹ́ tí ó mú ọ wọ ìjọba ọ̀run. So gbogbo tó bá wù kó kójọ, ẹ̀rí Abíọ́lá kú ni mo sì rè ó bá lọ o. Àbáṣà ti kú báyìí, ẹ̀rí gbogbo ọlá wọn, gbogbo tí wọ́n ní, wọ́n filẹ̀ sáyé ni. Kò sóhun tó mú wáyé, kò sóhun tó fi padà. So wá Ọlọ́run. Bíbélì sọ pé ó ní wá Ọlọ́run nísinsìnyí nígbà tí ọjọ́ ibi kò tí ì dé. Ìyẹn ni pé ọjọ́ ibi máa ń bọ̀, ọjọ́ ibi ń bọ̀, ọjọ́ ìpọ́njú ń bọ̀ o. So àkókò tó lè wá Ọlọ́run nìyí, àkókò tó lè ṣiṣẹ́ fọlọ́run nìyí. Jẹ́ kí ayé rẹ̀ ó ṣiṣẹ́ fún Ọlọ́run. Jẹ́ kí ohun tí o ní ó ṣiṣẹ́ fún Ọlọ́run. Jẹ́ kí àwọn ọmọ rẹ gẹ́gẹ́ ó rí àmì ohun rere nínú ayé rẹ pé nítòótọ́ bàbá wa bẹ̀rù Ọlọ́run. Ó ní tí ó bá ṣe tèmi àti ilé mi ni, ó ní Olúwa ni àwa yóò máa sìn. Ta ni ìwọ ń sìn? Ta ló ń bọ? Ẹ lóòótọ́ la mọ̀ kó ń lọ chọ́ọ̀chì nítòótọ́, ṣùgbọ́n o ò lè ṣe kó má lọlé àwọn yẹ̀mí wò, kó má lọlé àwọn aláfà, kó má lọlé babaláwo, kó má gbẹ́bọ, kó má ṣètùtù, kó má ba yé ẹni jẹ́, kó má jalè. Àwọn ìwà yìí ò dáa. Àwọn iṣẹ́ ẹran ara lélẹ́yìí. Bíbélì sọ pé bí ẹnikẹ́ni bá wà nínú Kristi Jésù, ó ti di ẹ̀dá tuntun, ohun àtijọ́ ti kọjá lọ. Gbọ́ mi, ó sọ pé ó ti fàyè rẹ fún Jésù, ṣùgbọ́n àwọn ìwà tó ń wù tẹ́lẹ̀ náà ló sì wà nínú ayé rẹ̀. Ìwà tí àwọn ènìyàn tó wà nínú òkùnkùn, àwọn ènìyàn tí ò tiẹ̀ tí ì mọ Jésù, ìwà tí wọ́n wù náà ń bá lọ́wọ́ ìwọ náà. Ìgbà ló wá fẹ́ ronú pìwàdà tí kú ń pa lọ́sàn-án, tí kú ń pa lóru yìí, tí kò send invitation letter tó dún pé yóò wọlé wá. So fi ayé rẹ fún Jésù, àyànfẹ́. Fi ayé rẹ fún Jésù. Ẹni tó bá ní Jésù ló ní ohun gbogbo. Ẹni tí ò ní Jésù, ìgbé ayé asán ló ń gbé. Mo bẹ̀ ọ́ lórúkọ Ọlọ́run, yóò dára fún ọ. Májẹ̀mú ọ̀rọ̀ tí Ọlọ́run ní fún wa lóṣù yìí nìyí. Oṣù yìí, oṣù ayọ̀ rẹ ni o. Bí ọ̀tá fẹ́, bí ọ̀tá kọ̀, wàá gbé orere ṣe lóṣù yìí. Bí ọ̀tá fẹ́, bí ọ̀tá kọ̀, ọ̀rọ̀ rẹ yóò dayọ̀ lóṣù yìí. Bíbélì sọ pé ó sì tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀ ní iwájú mi ní ojú àwọn ọ̀tá mi. Bẹ́ẹ̀ ni, so lójú àwọn tó ní ò lè lọ lóṣù yìí, wàá rọ́nà lọ. Gbogbo tó bá dáwọ́lé lóṣù yìí, lórúkọ Jésù, àṣeyọrí ni ó jẹ́. Ìrànlọ́wọ́ tó o nílò lóṣù yìí yóò dìde fún ọ. Gbogbo ọ̀nà tó rújú mọ́ ọ lọ́wọ́ yẹ, ẹ̀mí má lànà yẹ fún ọ. Ṣùgbọ́n fàyè rẹ fún Jésù, yóò sì dára fún ọ. Àlàáfíà Ọlọ́run kó máa bá yín gbé. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Praise the Lord. Hallelujah.